Kindly subscribe to our YouTube channel, see how to. Click on the subscribe button below and also click on the bell beside this. This will notify you once we drop a new video. Thank you.
I'm so happy I have my friends in the house, those in the music ministry. I quickly want to correct some things in you. Whenever you are praising God, don't major on skills. Are you here with me? When you are praising God, don't begin to talk about skill. Skill is singing in flat key, augmentation is not flowing on the key of so, so, so. When you are in spirit, you don't know what key you are operating in. Most praise nights I've attended have been noise nights. Nights of noise. I will demonstrate few things before I leave this place this morning. When you want to praise God, you select your songs. You see, those of us that will sing on social engagement, remember that we have so many functions. Hallelujah. If somebody is dancing your stage, maybe, yes. Ẹni tí ò sí lé epo, ẹnu lílé epo, praise God. Tí wọ́n fẹ́ kí orí ẹ̀kọ́ ṣe kí ni, ó dìde. Ó wá nílé ológun mi àtàtà ọmọ bá mi ró máa wọlé ní rárá. Òyìnbó onílé epo. Ìbùkún ṣàmà wọlé o, máa rọra. Títí títí títí. Ìjẹ̀bú lè máa bọ́ débẹ̀, ìbùkún máa wọlé mí rọra. Ọmọ abúlé ṣe wọ́, ìbùkún ọmọ abúlé ṣe wọ́. Ọmọ abúlé ṣòwò. Ọmọ abúlé ṣòwò. Amen. Tí ò bá lówó lọ́wọ́ àyà, ó ń ta lé o, ó ń ra lé, ó ń ta lé o, ó ń ra lé, bó ṣe ń ta lé. Amen. When you help somebody, that person must live, must be a different person. That person becomes so happy, a joy will begin to radiate from the heart. Ah, before you know it. Now, if you do this one to a man and he's reacting this way, now tell me when you lift all the praise and give it to him. People don't know the best way into the heart of the Lord is to give him praise. For what? For who he is. Because he's God. It's not man. God can never be man. Man can never be God. For he's mighty, for he's generous, for he's a giver, for he blesses. Don't praise God because he has given you something. What is it? Don't praise God because he has given you something. You can only thank God for what he has done. Two, thank God for what he has done. Praise him for who he is. Another thing I want to correct is, some of us, when we want to sing in the church, probably the worship leader will say, let us be in the mood of worship. So, which means after the program, what mood are you going to be? Change your mood. So you don't have a mood. Every mood must be in the mood of worship. Our life is a life of worship. Our thinking, a life of worship. Continuously, if you are a child of God, you must be in the mood of serving your God. Not in any mood. You don't even need to tell anybody. Shall we rise? Those of you who are sitting down, sit down. If I can't one, you're not standing up. Don't forget about those people. Everybody cannot worship God. I am going to worship my Father.
Ẹ̀yin lẹ tó bẹ́ẹ̀. Jẹ́ ká jókòó, má worry. Don't force them to stand up. There's somebody under the sound of my voice this morning. The blessing that will make people believe you are serving God, receive now.
Amen in Jesus' name.
Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi láyé. Kò sẹ́ni tó
Lè fi ṣàkàwé
rẹ̀ o, ẹ tóbi. Kò sẹ́ni ṣàfiwé rẹ̀ o,
tá lè fi ẹ tóbi Olúwa.
Amen. Make it a life of worship. When you sing, you worship God. When you pray, you worship God. When you do good to others, you worship God. Everything that glorifies God is a worship. So don't tell me, let us sing a worship song. Every song is worship. Every song you sing, the glory of God is worship. Don't make mistakes of saying, just because of the tempo. For me, worship song, come on. People is slow, for me, worship song. You know, the beat or the tempo does not determine it's a worship song. It can be fast, it can be slow. Amen. What is that? It's a worship song. Move on. It is not the tempo, but the message. Praise the Lord. Praise the Lord. Big Abass came to this place. I was wondering, just like Ajirowo said, kí ni máa fẹ́ ṣe? Ìbí náà ṣe àwọn wò títí pé wọ́n tó wà bí náà èèyàn náà ni wọ́n. Tó bá dẹ̀ dọ̀fọ̀ délẹ̀ náà, ọ̀nà àríkan náà jù kan lẹ̀ àbí bẹ́ẹ̀ ni. Tó bá ń pè ọ̀fọ̀, àwọn náà máa pè àwọn àyájọ́ ìkan la pè lẹ́ẹ̀kan yẹn. Ọmọ tó lè pa tó tún lè jí.
Ọba tó lè jí tó sì lè pa. Àgbàlagbà oyè àríkọ́ mọ̀nàmọ́ná. Aláàfin àjọbọ̀ ọba tí ń gbénu ọlá. Aṣòro kọlù bí ògiri gbígbẹ. Irú adé ọba rẹ̀ kò sí láyé.
Àwọn náà ní tiwa o. Sábàdẹ̀ dálẹ̀, Abass ló máa sú o. Ìka gbé kan mi o. Ejò kan máa gbéjò kan mi. Praise the Lord. Kí ló wí sà? Bẹ́ẹ̀ yẹn lẹ́yìn odi. Bẹ́ẹ̀ ni o. Hallelujah. Kò sí kan mi. Praise the Lord. Praise the Lord. I was so happy when he came to this place with those songs. Can you see? Báwo rí? The next album of Big Abass, Gospel ni. We shall all glorify God. Because lẹ́yìn Jésù kò sẹ́lòmíràn. After Jesus, nothing. As I was saying, when you want to praise God, pick your songs. Don't just sing any song. Àwọn ìyá mi tó wà ń bí, tí wọ́n fẹ́ gbó lọ́wọ́ ọkọ wọn, Jésù. Wọ́n mọ àwọn orin tí ẹ pé tí ẹ máa fi lè kọ́ báyìí. Wọ́n máa gbé sálárì wọn lẹ̀ ní pé tí ẹ gbà ó yọ tèmi fún mi mẹ́. They know the way to the heart of their husband. Daddy, daddy, olólùfẹ́ mi. Daddy, daddy, olólùfẹ́. Kò sẹ́lòmíràn lẹ́yìn rẹ̀. Wọ́n sì jùlọ. Máa jó nìṣó, ò ní ráìvà láyé. Now, nígbà tó sọ fọ́kùnrin pé kò ní ráìvà, sórí ò ní dìde pé kò sí anybody. Kí ló fẹ́ ń sìn? Àwọn ọkùnrin kan náà ti mọ̀ pé tó máa ti ń gbà àwọn orin yẹn lẹ́nu ìyàwó wọn pé ó kò dé. Ó dà, kí ló fẹ́? Kí ló fẹ́? You will praise God to the point of what you need. The name of Jesus. When Solomon blessed God with what he had, he got to a point and God asked him, Solomon, what do you want? It is not magic. There are so many things we think prayer will do. Prayer will never do it. Each time you pray, you are just reminding God. When you praise, God is in action. You pray, you are reminding God, getting more we. But when you praise God, God is in action.
I told you to pick your songs. Let me give you some songs that I told you people go to praise night. Throughout the night, they were just making noise. Making noise. Because they were just singing because I just can call Telemi kan, Tope Alabi kan, I can go. They don't pick their songs. Now, look at these songs. I will praise the Lord. I will praise the Lord.
I will praise the Lord with my whole heart. With my whole heart. I will praise the Lord. Precious people, praise the Lord.
You know that song? Eh? Now, student of English here, grammarian, when you say I will, what part of speech is that? Futuristic tense. A tense in the future. Abi, am I talking? Yes, sorry, am I talking? Now, you came all the way from your house to this place. You have eaten. You have gone to the toilet. You have done so many things. God has blessed you, and you are still promising the God. When will you fulfill it? I will, I will, I will, I will, I will. That tense is in the future. One. Number two.
Thank you so much for watching. You want to see more? Click below and subscribe because we drop video every day.